Ẹ sì tún kú déédéé wòyí o, ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lókè òkun, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín pé ẹ kú ti Donald Trump yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ẹ jẹ́ dúdú, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ rí Trump bíi ọ̀tá. Gbogbo wa yìí náà là ń gbàdúrà kó jẹ́ pé nǹkan tó máa ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́, ẹni tó máa ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́ tí ò ní lé wọn kúrò l'Amẹ́ríkà, torí tó bá ti lé wọn kúrò l'Amẹ́ríkà, ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dí nílé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àná là ń ṣàdúrà kó jẹ́ pé obìnrin yẹn ló wọlé. Ṣùgbọ́n rírò ń tènìyàn ṣiṣẹ́ ń tolúwa. Lóòótọ́, a tún nínú àwọn Yorùbá kan náà tí wọ́n fún mi ní some reasons tó fi jẹ́ wípé Trump ló yẹ kó wọlé. Àtàrà àwọn míì tí èsì Yorùbá náà tán jẹ́ aláwọ̀ dúdú tán jọ̀rẹ́ mi tán máa ń bá mi sọ̀rọ̀. So ẹ jẹ́ ká gbà pé ìyẹn ti wá bẹ́ẹ̀, ó ti lọ. Gbogbo bí wá ti wù ó rí, ẹni tá a bá kọ́ pé láyé Donald Trump ní ó ti soríire l'Amẹ́ríkà, kò sí bàbá ẹni tó lè yẹ. And don't be surprised pé nínú àwọn atẹ́rù tí ẹ̀ ń bà yí gangan gangan gan, ó lè jẹ́ àwa ni oríire yẹn máa bá jù. So ẹ má jẹ́ ká jẹ́ kó dìjà láàrin àwa tá a fẹ́ obìnrin yẹn, Kamala, àti Donald Trump, tí ọwọ́ á yí síbi tí a fẹ́. Mi ò fẹ́ kó dìjà láàrin wa. Ẹ má jẹ́ ká, anyway, ibẹ̀ yẹn tiẹ̀ ní òfin ṣiṣẹ́ ń bẹ̀. Gbogbo ayé ló mọ̀ pé mi ò ní right àti force ẹnìkankan sí opinion tèmi tàbí sí interest tèmi. Tí automatically mo mọ̀ pé kò ní dùn àwọn èèyàn púpọ̀ jù. Mo gbàgbọ́ pé mo tún wá fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run wípé àsìkò Donald Trump yìí, gbogbo ẹni tó jẹ́ dúdú, gbogbo ẹni tó jẹ́ dúdú ni mo sọ, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kẹ́ ẹ rú re, kẹ́ ẹ sọ re, kọ́lọ́run má ṣe yín ní ẹni tó ti ó ti lọ láti iye ọdún yìí mi ló mú bọ̀. Kọ́lọ́run má ṣe yín bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ parí ẹ̀ láyọ̀, kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ parí ẹ̀ láyọ̀. Kọ́lọ́run má jẹ́ ó jẹ́ pé lílé lọ ní ó gbẹ̀yìn yín. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní rí bẹ́ẹ̀. Ọlọ́run ó tiẹ̀ wọlá àwọn tó ń jẹ nínú ìlàágùn yín ibẹ̀ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Trump ó lé yín pẹ̀lú ògo Ọlọ́run. Òfin Trump gan kò ní lé yín, yóò bá yín lára mu pẹ̀lú ògo Ọlọ́run. Having said that, ẹ̀yin èèyàn, ẹ̀rù Ọlọ́run ń bà mí o, ẹ̀rù Ọlọ́run ń bà mí o. Tẹ́ bá rántí, ẹ rí wípé mo ti sinmi lórí ọ̀rọ̀ Tibẹ̀tán tipẹ́ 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 tipẹ́. Mo dẹ̀ mọ̀ pé ẹnugbà tí mo dákẹ́ yìí, Tibẹ̀tán tún ti ń bẹ̀rẹ̀ sí ní come out díẹ̀ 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 díẹ̀. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó tún ti lùgbàdì ẹ̀ lẹ́nu bíi ìjọ́ 3 tá a sọ̀rọ̀, because gbogbo ń tà ń sọ ikọ́ ni gbogbo èèyàn gbọ́. Very few èèyàn, ìgbà míì tí n bá sọ̀rọ̀ ẹ̀, a lè ní bíi 50,000, 70,000 èèyàn tó gbọ́. Ṣé 70,000 wà ní ọmọ Yorùbá tó wà ní diaspora ṣe o? Rárá o. So kì í dẹ̀ sọ ẹ bá rí 70,000, kì í ṣe gbogbo ẹ̀ láti diaspora ló ti wá. Majority àwọn tó ń wò mí jù, Nàìjíríà ni, followed by America. So ẹ̀yin èèyàn mi, Tibẹ̀tán mọ̀ tán ti gbé ìwà ẹ̀ dé. Mo dẹ̀ tún fẹ́ kìlọ̀ fún ẹ̀yin èèyàn kẹ́ ẹ má tún bọ́ sí pàkúté Tibẹ̀tán this time around. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ́ẹ̀ tí ìmọ̀ tó ti ṣẹlẹ̀ tá a ti sọ ń pa ẹ̀. Ìmọ̀ ṣe bí pásítọ̀ àwọn àti àárín àwọn àtọlọ́hun ló yẹ kí wọ́n máa sọ fún àwa tí adìẹ méjì bá ń jà, Tibẹ̀tán lè predict wọn, ìjà wọn. Adìẹ méjì, Ọlọ́run gbọ́, bí aláǹgbá méjì bá ń jà, Tibẹ̀tán máa predict Outcome ìjà wọn tó fi hàn wípé ó ti ní àrùn ọpọlọ, ó fi hàn pé ó ti ní àrùn ọpọlọ. Kì í ṣe gbogbo nǹkan náà ní ọlọ́pọlọ tàbí ẹni tó jẹ́ aṣojú Ọlọ́run máa ń dá sí. Mo sọ fún yín wípé àsìkò ti tó tí Ọlọ́run fẹ́ máa kan Tìbẹ̀tán ní àbùkù. Àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ẹ bá mi gbọ́ nǹkan tí Tìbẹ̀tán sọ lórí ọ̀rọ̀ Trump tó ti ń sọ látẹ̀yìnwá lórí ọ̀rọ̀ election Trump àti woman yẹn. Ẹ dákun, ẹ gbọ́.
Bringing on the feed before you now predict what you know. Sometimes some suggestion looks like prediction. Or my this is my opinion. It looks like what? Like prediction. So this time Kamala Harris will win. Because in this book I told you, the one we read the other time, that by July, August, he's going to change his cap. She will change his cap. So automatically, when it was July, August, Joe Biden stepped down. And then the stepping down was just like what happened in the Bible. In the book of 1 Samuel 15, from verse 16, he said, "The Lord has stopped your governance." Then when it was in 16, chapter 16, Samuel was telling the Almighty God, "If I should go and elect a new king, how will it look like?" He said, "But don't worry. Human being can see the surface, but God himself see the inside." Then he got in there. And when they displayed everybody, the whole sons Jesse had, then he now said, "You know, sir, if these people who dress gorgeously fine here are the only children you have, that means God is sending me a wrong journey because there is no king among all these people." He said, "No, there's one who is hardworking. Kamala has been working around the whole year of his life. So automatically, he deserves a medal. So this is the time the American people will now give her our medal." And this is the very thing Clinton is supposed to have conquered before and be the first female president. But because she's arrogant, very arrogant, is too prepared, too prepared. And when you are too prepared for something, you may likely miss it because you will remove God's hand out of your preparation. Oh yes, just like the Titanic boat. Oh, nothing can push this boat down, this and that. Then the first sail, the boat cannot come back again. So automatically, American people, people living in America should cool down. Nothing to stress. Kamala will win the election.
Sir, Americans should expect a female president.
They should be calm.
And what difference will she make?
Oh, woman knows how to take care of the house. When you have a career woman who knows how, look at Alakija. Look at the president of Mexico now. Mexico, the president there is a female. Then when you look at in Britain, they call somebody, what's the name of this, the first prime minister in the UK? They call this woman a very terrible name.
Thatcher.
Thatcher, yeah, Thatcher. She was there. You know, woman knows how to take care of house a lot. But like this woman who was a lawyer to a judge, from a judge to vice president, from vice president to the president. He has his honors. He knows what he's doing. God plays out there.
And sir, spiritually, what has God told you about this?
I predicted it before. I'm not just predicting today. I'm not just telling you it's here.
It has been said
That woman is coming
To
by
to rule America.
rule To rule America, then the cap of Kamala will change.
And it is now.
Ah, this is here now. You can read it here. You read it before. Ah. I'm not just joining people who wanted to talk for 2 days to the end of the election. No. I'm not giving you the prediction because I want to let people know I'm a prophet. No. It's what they sent me to the world. I'm telling the world.
Sir, maybe we should come home a bit.
Ah, well, but it's not yet because in America there's going to be a lot of terrible things today, tomorrow.
Okay, sir.
Because you see, when you are moving with somebody who did not have home training, a lot of things can happen. You know, the number of hours you stay with your mother at home is longer than the time you stay in school. And the ẹ̀kọ́ ilé ó lágbára ju ẹ̀kọ́ ìta lọ.
Home training.
Ah, you may be a graduate and be a fool. You may be a graduate and don't know how to handle your purse. You may be a graduate and be a A womanizer. You can be a graduate and be a smoker. And when you are smoking, it will kill your liver. It will give you trouble within you. So automatically, this lady has explained her background to the whole American. This is me. If you should give me your vote, it's not a bad market. I'm going to do this, I'm going to do this, I'm going to, yes, for the first 100 days. Yes. Just like day before yesterday or 4 days ago when I was in America, Donald Trump was just saying, "I will take care of the women." You who has been molesting women, how can you want to change? You know the truth. You can even say that too. Wà ní ìwé tí ayé ń kà. Fi show pé ah, ó nìkan kọ́ ló fẹ́ rule now. Senate, House of Assembly, everything wà bẹ́ẹ̀. Police wà bẹ́ẹ̀, everybody going to do their job. So it's not that the woman is going to put pot in the White House or no. He has been living around the corridor before, corridor of power. He was the one, she was the only one the Lord empowered to rule California, the biggest state in America. The woman ruled and the woman tried. So automatically, by the grace of Almighty God, because the result will not come, all the result will not come at once. There will be the result of North Carolina will be a little bit of trouble. The result from Florida will going to be tough again. Then the result in Texas, they are going to question it, query it. So these are the things. The election is not going to be easy. It's going to be neck to neck, but no matter how they are going to do it, when the Lord has made you head, there's nobody can bring you down. So this lady has been ordained to be the first female president in America. He never fight for it. He
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ ẹnu tí wèrè ń fọ́n? Bó ṣe ń sọ yìí náà ni tó ń bi tọ́ tí máa dúró lé ẹ̀kínní rẹ̀ báyìí o, ló sì ń dúró síbẹ̀ o. Ẹ gbọ́ bí èèyàn tó wà Nàìjíríà bó ṣe ń sọ tí ó ṣẹlẹ̀ ní state kọ̀ọ̀kan. Ṣe rí pórí ẹ̀ ti dàrú? Ṣé ẹ mọ̀ pé mo fẹ́ pè yín sí àkíyèsí kan? Wàláì, ó lè jẹ́ nítorí kọ́lọ́hún ó lè dojú ti wèrè olórí burúkú yìí ló jẹ́ kí woman yẹn fail. Wàláì, torí tẹ́ ẹ bá rántí, ó ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ gbà tó jẹ́ wípé ó máa prediction rẹ̀ yẹ ọ̀pọ̀lọpọ̀ ìlú mìíràn máa rò pé ó yẹ kíkiní yẹn ó ṣẹlẹ̀, torí àwọn eléyìí lágbára jẹ eléyìí lọ lórí football, lórí so many things ló ti predict. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń fìdí ẹ̀ janlẹ̀ ni pé nítorí pé Ọlọ́run ti sọ wípé àsìkò ti tó tóun fẹ́ yẹ̀yẹ́ àwọn wòólì, reverend, àáfàá, sheik. Àsìkò ti tó tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn, tí wọ́n jẹ́ àwọn alágàbàgebè. Àsìkò ti tó tí òun ó fi ìyà jẹ wọ́n, tóun ó wọ́ wọn nílẹ̀ bí ìgbà tí wọ́n bá ń wọ́ ẹran. Ṣe rò pé nígbà tí wọ́n máa béèrè lọ́wọ́ olórí burúkú yìí, ọmọ tó ní tó sọ ìdákùn torí Ọlọ́run, nígbà tí lẹ́nu jẹta àbí lánàá yìí tí ẹni yẹn fìdí rẹmi, ẹgbọ́n tí wèrè tó sọ. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú o.
And I will beg him if he can help us and help Tinubu. All the money Obasanjo stole to America, all the money Buhari stole to America, all the money Goodluck Jonathan stole to
Olórí burúkú Donald Trump ní ń bẹ̀ yẹn o. Donald Trump tó ti sọ̀rọ̀ burúkú sí, tó sọ pé olórí burúkú ni ó has ó ṣe gbá ó ṣe ìní tó ń sọ̀rọ̀ èyí o. Mo fẹ́ kẹ́ ẹ listen dáadáa o.
America, all the money which Dariye stole to America, all the money Atiku take to Potomac. If he can help us, if we can make it 50-50 during his regime, our leaders has put us in a crying again.
Nigerians are dying. Nigerians are
Another 4 years. But what happened in Russia cannot happen in what? In America. And then there is computer hacking on the election. You know, when you hack a server base, when you be dropping the results, you'll be dropping it 50, 60, 50, 45, 10, then 8, so that people will not be The anxiety will be there. They will not be able to do anything. The one they are counting was just fake and fluke. They hack the result. So automatically, don't tag him a bad person. If he can stop the war in Israel within 48 hours or 3 months, I will be happy. Me personally will be happy. And if he can stop the war in Ukraine, me, I will what? I will be happy. Then anybody who wanted to go to America should get his paper ready.
Gbogbo tó ń sọ yẹn o, ó ń beat around the bush ni o. Ó tún fẹ́ gbé ojú yín àtọkàn yín kúrò níbi àwọn àdánwò ọ̀rọ̀ tó ti sọ sí Trump. Ó fẹ́ gbé ọkàn yín kúrò ńbẹ̀ níbi tí ó máa ń play pẹ̀lú intelligent yín dé. Gbogbo ẹni tó bá ń tẹ̀lé, dèdèrìn ni mo máa ń pè wọ́n, dèdèrìn òpònú tí ọmọ tó wáyé wá ṣe. Ìsìn question tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ gangan tó fi ń sọ gbogbo eléyìí tó ń sọ yìí, ó ṣẹ̀ṣẹ̀ máa sọ sí ni ẹlẹ́sìn.
Election. Concerning America election, the election has come and it has gone. But there are a lot of prophecy and prediction concerning the election. So, but now Trump has won the election. Sir, what has changed about the prophecy?
Thank you very much, my brother. I knew you want to throw a question like this. I have two books upstairs. 2015, the Lord said, governor must come from Epe. Then it's there, because I will give you the book to read online.
They pick Ambode from Epe.
And they pick Ambode from Epe.
Then they said, after the demise after the reign, 8 years of Baba Buhari,
Then they said, after the demise of after the reign, 8 years of Baba Buhari, that Tinubu will come as the next president.
Tinubu will come as the next president. You saw that happen?
Yes.
You saw that happen?
Then again, let me remind you another thing again.
Yes. Okay. Then again, Let me go remind you another thing again.
During the World Cup, we predicted virtually everything.
During the World Cup, we predicted virtually everything, but the final
But the final What made the final fail was about two
What made the final fail was about two things.
The whole world discovered a
The whole world has discovered a mineral, a valuable mineral In Argentina,
a valuable mineral, Argentina. And it's going to be of use to the Tesla company, the company that manufactured a battery car.
and it's going to be of use to the Tesla company, the company that manufactured a battery car.
And because of this, they they took the cup away from France.
And because of this, They took the cup away from France because there's nothing they can benefit from France.
Because there's nothing they can benefit from France. And they gave it to Argentina.
And they gave it to Argentina.
Then later again, they made Messi more or less an acting MD, a partner in a football club in America.
Then later again, they made Messi more or less an acting MD, a partner in a football club in America.
Because America want to penetrate.
Because America want to penetrate.
Argentina. You know, in Argentina, virtually everybody has his own company.
You know, in Argentina, virtually everybody has his own company.
If you either be a farmer, this and that, and that,
If you either be a farmer, this and that and that and that Argentina.
So the prophecy now.
So the prophecy now.
Some people from Cabal sat down and talked to the coach.
Some people from Cabal sat down And talked to the coach.
Why they are poisoned?
Why they have poisoned the camp?
They have poisoned the camp.
They have poisoned the camp of the French boys.
of the French boys. Why five of them were sick?
Why five of them were sick?
So they have to change five players.
So they have to change five players out of 11.
How could they make the World Cup?
How could they make the World Cup?
Then they tried and tried and tried again.
Then they tried and tried and tried again.
And they even make it to the extra Then later they pay penalty.
And they even make it to the extra time. Then later they paid penalty.
At the end of the day, they gave cup
At the end of the day, they gave the cup
to Argentina.
To Argentina.
That's not about the prophecy. Because if you said, "Oh, I should come in here and say, I'm the best prophet,"
That's not about the prophecy. Because if you said, "I should come in here and say, I'm the best prophet," I'm
The
Bọ́ mọ́ bá wa sọ yẹn, yá jẹ́ ká sọ yẹn fúnra wa. Ẹ̀yin èèyàn, ṣe gbọ́ n tí òpònú tó give gẹ́gẹ́ bí reason? Ẹ̀yin ẹ̀dẹ̀ gbọ́ pé ó sọ pé Ọlọ́run ló sọ fóun, Ọlọ́run ló sọ fóun wípé bó ṣe máa rí nìyẹn ńgbà yẹn o. Ọlọ́run ló sọ fún o. So Ọlọ́run ọ̀wá rántí sọ fún wípé wọ́n pọ̀ sí àwọn players márùn-ún. Ọlọ́run rántí yẹn. Ọlọ́run rántí sọ pé tí wọ́n bá ti wá lè pọ́ sí àwọn márààrún yẹn o, France ò lè wọlé mọ́ o. Ọlọ́run rántí sọ yẹn fún un. Mo fẹ́ kẹ́ ẹ máa wo who Is fooling who? Or kí n sọ pé àwọn wo ni Tibetan fool? Sẹ́yìn ni àbẹ́mi? Are you one of those tí ẹni yìí ń fool? Torí ọpọlọ àwọn kan ó sì tún máa dìde tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa rí bí ìgbà tí ẹni tó ní làákàyè kan ń sọ̀rọ̀ tàbí bí ẹni tó ríran kan ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ fẹ́ far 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 from those things. Bẹ́ẹ̀ ló sọ ń jọ sí ṣẹ́rí. Ẹ dákun torí Ọlọ́run, kí ló kan prophet Ọlọ́run nínú football tí ìbá ṣe torí ẹ̀ ti dàrú, tí ìbá ṣe tó ti forí gbálẹ̀? Bẹ́ẹ̀ ló predict ọ̀rọ̀ African Cup of Nations jọ́sí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ngbà yẹn, mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́n tó sọ lórí ọ̀rọ̀ African Cup of Nations. Ń bọ̀.
Automatically, the Lord said, even in the final, and second semi-final, we played the final with South Africa.
Already.
And that was the final.
So the final has been
They has been played already, even the trophies in Abuja, spiritually.
Ẹ gbọ́, ó ní àti gbá semi final tá a gbá tá a win yẹn, ó ní final la gbá yẹn, ó ní even the cup is in Abuja already. Bàbá ẹlẹ́dẹ̀, ẹ tún fail, ẹ tún fail. Bẹ́ẹ̀ ló tún tẹ̀síwájú nípa ọ̀rọ̀ governor Ọ̀ṣun. Ó ti sọ oríṣiríṣi tẹ́lẹ̀ pé kò lè wọlé, ọlọ́tí, oníjó, oníkinní kan, gbogbo kò sí tó fi condemn governor yẹn tán. Ọlọ́run tó fẹ́ fi hàn wípé òun kì í ṣe irú ẹ̀yin iṣẹ́, òun lòun ń determine kí ló fẹ́ ṣẹlẹ̀, not any wòlíì, not any prophet, not any imam, not any alfa, not any babaláwo. Òun ló máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo yín lẹ́gbọ́n tó sọ nípa ń bọ̀. Ẹ jẹ́ kí n tún mú wa wá sí ìrántí n tó sọ nípa governor, tó sọ nípa governor yẹn, tó sọ nípa governor Ọ̀ṣun Adeleke. Ẹ listen kẹ́ gbọ́.
Adémọ́lá Adélékè, wọ́n ní kí ó kẹ́rù ẹ̀ kó padà sílé, kí Isiaka Oyètọ́lá kó gbà kó padà, kó máa bá ṣẹ̀ lọ. Bàbá, ṣáájú àsìkò yìí ni ẹ̀sìn ti sọ pé ẹni yẹn o kò ní pẹ́ tí wọ́n á fi yọ. Mo ṣe wáyé lé ní báyìí, kí lè fẹ́ sọ? Kí lọ́lọ́run sọ?
Kò lè appeal kó win ní evidence wà. Wọn kọ gómìnà mọ́ nígbà tó ṣe senator ṣe parí ẹ̀. Then we ẹni tó ní tó wà ní court tó ní kó lọ kàwé wá tó forgery, forgery, forgery la mà pé. Kí ló fẹ́ lọ ṣe l'appeal? Kí ló fẹ́ lọ ṣe l'appeal? Jẹ́ kó gbà pé the throne government, the throne Nígbà tó bá yá ọ nìkan ló máa kú.
governor.
Tálágídí bá kú, kí nígbà tó bá máa dénú sàárè, àwọn tó ń tẹ̀lé lọ jagun, níbo ló máa wà? Wọ́n máa ṣiṣẹ́ padà tó máa ti gbé sàárè gbogbo sínú sàárè. Kó gba kámú, kó kú temper.
Ẹ sọ kí nìkan ẹni wò kọ gómìnà mọ́.
Ẹ sà, mo ti sọ fún tẹ́lẹ̀, ipò wọn náà fi jẹ́ nílé bàbá ẹ̀ náà tó jẹ́ lórí rí.
You can imagine. Ẹgbọ́n tí òpònú ìtún sọ, ẹgbọ́n tí òpònú ìtún sọ. Ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé òun lọ lọ́hùn, bí ẹni pé ipò yẹn gan náà òun ní ń pín. High Court judge in favour of the governor, ó sì tún ń sọ pé rọ́ ni, kò lè rí bẹ́ẹ̀, pé ní Court of Appeal wọ́n lè dànù. Excuse me, Court of Appeal lọ, wọn ò lè dànù. Supreme Court lọ, wọn ò lè dànù. Ẹ dákun, ta ni wèrè? Ẹ dákun, ta lábugi jẹ? Ta lórí ẹ̀ ti dàrú? Ẹ jẹ́ kí n wá sọ fún yín, ṣiṣẹ́ ṣiṣẹ́ ló bá òbúkọ tó fi ń bá ìyá rẹ̀ ní àjọṣepọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ti bẹ̀ tán, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Títí bẹ̀ tán ò bá san owó tìmí lẹ́yìn, kò lè predict, kò sí nǹkan tó lè predict tó lè bọ́ sí mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá predict, tó bá bọ́ sí, ẹ mú prediction yẹn wá láti sìn lọ. Ẹ mú prediction yẹn wá, kẹ́ send ẹ̀ sí mi, torí pé Ọlọ́mọ̀ọ́mọ̀ fẹ́ dójú tì ní. Ṣe pé ìgbà kan tí ẹwà tó jẹ́ pé ìkọ̀ọ̀kan òkè ṣe bí àwọn tó ń ta tẹ́tẹ́ náà, Sáwọn tó ń sọ àtúnṣe ń ṣe prediction ni, ṣe báwọn náà ń jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ṣe bí tẹ́tẹ́ náà ni gbogbo ọ̀rọ̀ tó náà ń sọ? Kò sí kankan tó ń jẹ́ prediction. Tẹ́tẹ́ náà ni kẹ́nìkan ó rò lẹ́mìí ara ẹ̀ pé à ó lè báyìí ló máa rí ọ̀tá. Kò sọ́lọ́run kankan tó ń tó ọ̀rọ̀ sẹ́nìkan létí pé báyìí lẹ́nìkan máa nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Otherwise, gbogbo ọ̀rọ̀ tó wáyé nígbà election tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ yìí náà, ó yẹ kó tó nǹkan tó máa tọ́ àwa ọmọ Yorùbá sọ́nà. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣépè, àwọn padà sídìí Ifá. Oní àti rí Christian tó sọ pé wọ́n padà sídìí Ifá tásíwájú bá wọlé, bí kinní kan bá ṣe kinní kan, wọ́n máa. Àti rí bàbá tó sọ pé òun máa sá kúrò ní òun máa lọ Ghana. Ara wọn oríṣiríṣiríṣiríṣi táwọn èèyàn sọ. Ẹ dákun, ṣé wọ́n kúrò Nàìjíríà? Ibi tẹ́ ẹ ti mọ̀ nìyẹn pé ọ̀rọ̀ ẹnu lásán ni gbogbo ohun tẹ́ ń gbọ́ yẹn. Ọ̀rọ̀ ẹnu lásán ni gbogbo. Ó tilẹ̀ jẹ́ pé aṣíwájú ọ̀nà wọn ò fún wa, wọn ò fi gbogbo ara fún wa lọ́rọ̀ sọ, ṣùgbọ́n nǹkan tó lọ́run ti kọ, kò sẹ́nìkan tó lè yẹ. À ń parọ́ tara wa jẹ ni, kò sẹ́ni tó lè yẹ. So tí ẹ Tibetan bá mọ̀ pé òun sì fẹ́ máa predict kíkọ̀ ọ̀kan, ó sì máa ọkàn máa kó bá gbèsè ayé ẹni lẹ́ni ni. Kò sí nǹkan tó dáa tí ó máa fẹnu sípò dáa tí ò ní bàjẹ́. Kò sí nǹkan tó bàjẹ́ tó máa fẹnu sípò bàjẹ́ tí ò ní padà dáa. Ọlọ́run ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀ ni o. Òun náà sọ pé òun náà ti fẹnu ara rẹ̀ sọ wípé Ọlọ́run ló ń sọ gbogbo nǹkan tó ń sọ fún un. Ọlọ́run wá decide láti disgrace ẹ̀ lórí gbogbo ẹ̀. Ṣe nígbà tó ń sọ̀rọ̀ tó ń fail ní nígbà yẹn, ṣe bá kì í fọkàn sí, ṣe bá kàn ti wò pé ó sọ tiẹ̀, ó sọ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tó wá fẹ́ sọ̀rọ̀ ààrẹ di Ọlọ́run sí gbogbo èèyàn lọ́rùn, sọ́nà náà máa wo ẹran mi. Ìyẹn ní ìtìjú tó ń bá ẹ lọ. Kò tí ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, kò tí bẹ̀rẹ̀ o. Ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, kò tí bẹ̀rẹ̀. So gbogbo àwọn ariwo tó ń pa ńgbà tó dé yẹn, ó tún fẹ́nu ara rẹ̀ gbóná sí ẹ̀, torí àwa tó máa bẹ̀rẹ̀ lórí ẹ̀, wa tó máa sọ n tó sì ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìran rẹ̀, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nílùú òyìnbó tó lọ yẹn, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin ìwọ àtìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí ní sọ báyìí. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní sọ. Mo lè fẹ́ èyí tá ọba jẹ́ rọ́nù tá a sọ máa jáde kó o máa sọ pé rọ́ ni. Nígbà tá a sọ̀rọ̀ kí ni wọn kíní kan ibà sórí òwúlé wọn ìbá wíjọ́, tàmọ̀dù ibà sórí òwúlé wọn ìbá wíjọ́. Mo ti gbàgbé ọ̀fọ̀ rẹ̀ yẹ. Ṣe bí ọ̀sárì já ó ní ntọ́ máa sọ fún àwọn ọ̀dẹ̀ ẹgbẹ́ rẹ̀ ni pé ẹ ṣé wọn sá sọ pé òfò ọmọ sògùn owó. Ẹ dákun, kí ló ṣe relate mọ́ra wọn? Ẹ wo gbogbo ọ̀rọ̀ míì tó máa ń sọ náà, gbogbo ẹ when you see Genesis kìnìkan kìnìkan, ẹ̀yin ẹ lọ bá mi kà wọ́n, ẹ listen sọ̀rọ̀ tó ń sọ lọ, ẹ lọ bá mi ka àwọn nǹkan tó ń dárúkọ fún yín yẹn, ẹ mọ̀ pé bàbá fake láyé àtọ̀run ní Tibetan, bàbá fake. Torí gbogbo ohun tó ń sọ pé ẹ lọ, gbogbo orí ohun tó ń sọ pé ẹ lọ wò ní Bible yẹn kò correspond pẹ̀lú nǹkan tó ń sọ lẹ́nu. Ìjọ tẹ́nìkan sọ fún mi, mi ò believe. Àmọ́mọ́ gbé Bible sọ́dọ̀ ẹni yẹn ń bá mi, tẹ́ni yẹn tó bá ti play, tó bá sọ tí ó sọ, ẹni yẹn á fi hàn mí pé aya kí n list, kí n wo Bible, nǹkan báyìí ní Bible sọ mẹ́yẹn. Àwa rí i pé kò tiẹ̀ jẹ́ mọ́ nǹkan kan tó ń sọ. Ẹ̀yin èmi haven't said that. Gbogbo nǹkan kan tó bà mí lẹ́rù, ẹ̀rù ayé dé bà mí. Nǹkan yẹn, Ọlọ́run má jẹ́ kó já sí ìtìjú fáwa náà, torí èmi mùsùlùmí ni mí. Àwọn kan wà, onígbàgbọ́ ni wọ́n, àwọn kan wà, oníṣẹ̀ṣe ni wọ́n. À ń bá àwọn oníṣẹ̀ṣe kọ ìyà lórí báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ wọn, tí wọ́n máa ń rí àwọn tí wọ́n ń sọ pé àwọn nìkan lálábúrú. Bẹ́ẹ̀ aburú tó wà lọ́wọ́ àwọn àáfàá míì ó pọ̀ ju tàwọn oníṣẹ̀ṣe lọ. Aburú tó wà lọ́wọ́ àwọn pásítọ̀ àti rẹ́fúrẹ́ǹ míì ó pọ̀ ju tàwọn oníṣẹ̀ṣe lọ. Aburú tó wà lọ́wọ́ àwọn ustaz míì ó pọ̀ ju tàwọn oníṣẹ̀ṣe lọ. Wọ́n á máa sọ̀rọ̀ oníṣẹ̀ṣe sáá, Gbà yẹn àwọn oníṣẹ̀ṣe dákẹ́, wọ́n sọ̀rọ̀. Nígbà tó lọ́n dé, tọ́lọ́ ṣe bí ọ̀pọ̀lọpọ̀ náà wa náà a kì í lè identify pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Ṣé bẹ́ẹ̀ mi mo lọ ìtọ́ rẹ̀ mi ti ṣẹ́gun tí mo wá sórí íńtánẹ́ẹ̀tì tí mo sọ yẹn, mi rẹ́ ní bú mi náà. Àbí ìyẹn túmọ̀ sí pé mo ti gbé eégún nìyẹn? Àbí ìyẹn túmọ̀ sí pé mo lọ bọ eégún níbẹ̀? Ṣé rí, ẹ má jẹ́ káwọn èèyàn máa tàn wá jẹ, kí wọ́n máa tàn wá jẹ. Kò sí reason táwọn èèyàn fi máa tàn wá jẹ, táwa náà tún wá hùwà bí òmùgọ̀. Mo gbọ́ nǹkan kan tó bà mí lẹ́rù láyé lọ́run. Tó bá rí bẹ́ẹ̀, ah, tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí n má sọ̀rọ̀ nípa àwọn oníṣẹ̀ṣe mọ́ láyé mi láyé. Bẹ́ẹ̀ bá ló dáa, ó dáa. Bẹ́ẹ̀ bá ló dáa, kò dáa náà nìyẹn. Mi ì ní á jẹ́ pé mi ò ní sọ̀rọ̀ nípa oníṣẹ̀ṣe mọ́. Ẹ dákun, ọmọkùnrin kan ló sọ̀rọ̀ nípa bàbá wa Aláàfin. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ listen. Ọ̀rọ̀ náà ò gùn rárá. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yẹn. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ó dẹ̀ dẹ́rù bà mí gan. Ó dẹ́rù bà mí gan o. Mi ò ní parọ́ fún yín, ó dẹ́rù bà mí gan. Ẹ dákun, ẹ bá mi listen, kẹ́ ẹ bá mi gbọ́rọ̀ yẹn.
Ẹ ti akéde ẹjẹ́ agbọ́bọ́ ẹ̀ ń sin àwọn òkú Aláàfin lẹ́nu àfáì. Ẹ gbọ́ bí àfáì ṣe sọ.
Wọ́n ló kọ ọba Aláàfin, kòtò tí wọ́n bá sìnkú ẹ̀ sí, wọ́n gbẹ́ tí ó fẹ̀ púpọ̀.
Yóò gùn dáadáa.
Wọ́n ní wọ́n gbẹ́ tí ó gún. yóò tún wá fẹ́.
Bẹ́ẹ̀ ni sì Jinlẹ̀ gidi.
Wọ́n ní yóò tún wá jì gan-an, tẹ́ pé kìí ṣèjọ́ kan ni wọ́n fi gbẹ́ nìyẹn.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ò sin pẹ̀lú rẹ̀.
Wọ́n nítorí wípé Nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a sin pẹ̀lú rẹ̀, tó túmọ̀ sí pé ọlá pé ohun tí wọ́n fẹ́ sin pẹ̀lú ọba Ọ̀yọ́ sínú ilẹ̀ ọ̀pọ̀. Ọba ló kú o.
Ọba ló kú.
Wọ́n ti kọ́kọ́ yọ orí rẹ̀ o.
O, o.
Wọ́n ti pààyàn mọ́kànlá kí wọ́n tó dé bara o. Tó bá tún wá dé bara yẹn, wọ́n tún wá gbẹ́lẹ̀ rẹ̀ tí ó jìn, tí ó fẹ̀ lọ wájú, yóò fẹ̀ lọ ọ̀tún, yóò fẹ̀ lọ sẹ́yìn, yóò tún wá jìn mọ́ bọ̀ wá.
Aṣọ dúdú àti aṣọ funfun ni a fi ń sìnkú ọba Aláàfin.
Wọ́n ní aṣọ dúdú aṣọ dúdú àtàṣọ funfun Ni wọ́n fi ń sìnkú ọba Aláàfin.
Bí a ti ń sìnkú Aláàfin ni pé
Wọ́n ní bí wọ́n ti ń sìnkú Aláàfin ni wípé
a ó tẹ́ òkú rẹ̀ sí àárín kòtò tí a gbẹ́.
Wọ́n ní wọ́n tẹ́ òkú Aláàfin sáàrin kòtò tí wọ́n gbẹ́.
Lẹ́yìn náà, a ó pa obìnrin mẹ́jọ.
Wọ́n ní lẹ́yìn náà, Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá pa obìnrin mẹ́jọ. Inna lillahi wa inna ilayhi raji'un. La hawla wala quwwata illa billahi aliyul azim. Hadha min khusranil mubin.
Wallahi.
Nínú òfò tó tóbi lélẹ̀ kọ́lọ̀ kó sọ wa ń bẹ̀.
Àmín.
Wọ́n wá pa obìnrin mẹ́jọ. Ẹ dákun, àwọn ẹni tẹ́ ẹ pa yìí, kí ni wọ́n ṣe fún yín? Wọ́n ètí dúró. Ìgìrìpá wà ń bẹ́ẹ̀ mọ́ bọ̀ wá.
A ó tẹ́ òkú mẹ́rin sí ìgbèrí rẹ̀.
Wọ́n ní obìnrin mẹ́jọ tí wọ́n pa yìí, wọ́n wá tẹ́ òkú obìnrin mẹ́rin sígbèrí ọba Ọ̀yọ́ nínú sàárè rẹ̀ tí wọ́n ti yorí kú mẹ́ẹ̀.
Na'am. Tí wọ́n ti yorí kó mẹ́. Na'am. Àti mẹ́rin kejì sí ìgbásẹ̀ rẹ̀.
Nínú àwọn mẹ́jọ, mẹ́rin yòókù wọ́n wá tẹ́ sí gbàṣẹ́ rẹ̀. La hawla wala quwwata illa billahi aliyul azim. Mọ́ bọ̀ wá.
A ó tún pa àwọn ìgìrìpá ọkùnrin mẹ́rin.
Wọ́n látún wá pa ìgìrìpá. Àwọn ta ló ń pè ní gìrìpá?
O, o.
Àwọn tó já tó bá rí àyà wọn pàlìpàlì báyìí ni.
Sangun. O, o.
Àwọn lọ́ba mọ́ránṣẹ́ tó bá lágbà, wọ́n léegun, wọ́n ní fún àwọn nìkan. Wọ́n ní wọ́n wá pa ìgìrìpá mẹ́rin again.
A ó tẹ́ òkú méjì sí ẹ̀gbẹ́ rẹ̀ ọ̀tún.
Wọ́n wá tẹ́ òkú méjì nínú àwọn ìgìrìpá yẹn sẹ́gbẹ̀ẹ́ ọba Ọ̀yọ́ lọ́tún.
Àti méjì kejì sí ẹ̀gbẹ́ kejì.
Wọ́n tún wá tẹ́ òkú ìgìrìpá méjì míì sí ẹ̀gbẹ́ òsì rẹ̀ nínú ilẹ̀ tí wọ́n gbẹ́ yẹn. Ẹ mọ̀ gbọ́, wọ́n pa obìnrin mẹ́jọ, wọ́n kó mẹ́rin sí gbèrí ẹ̀, wọ́n kó mẹ́rin sí gbàsẹ̀ rẹ̀, wọ́n pa ìgìrìpá mẹ́rin, wọ́n kó ìgìrìpá méjì sẹ́gbẹ́ ọ̀tún, ìgìrìpá méjì sẹ́gbẹ́ òsì. La hawla wala quwwata illa billahi aliyul azim. Ẹ wo ohun tẹ́ ń pe àwa yìí pé ká padà sí ìṣẹ̀ṣe àwọn bàbá wa àtijọ́.
Allahu akbar.
Ṣẹ́yìn number one àfà pé a.
Ha! Ọlọ́run, ẹ̀rù bà mí o, ẹ̀rù bà mí gan-an ni, ẹ̀rù bà mí gan-an ni o. Ṣe mọ̀ nígbà tí Ọlọ́run ò tí ì fẹ́ fìyà jẹ àwọn tí wọ́n fẹ́ kó wa lẹ́rú ẹ̀sìn, wọ́n máa ń mú ká believe wípé táwọn bàbá wa bá kú ń jọ̀hún, àwọn kan wà tán jábọ́ bá kú tí wọ́n sìn pẹ̀lú wọn.
Pé ṣùgbọ́n gbogbo ayé tó bá wù ní ó máa jẹ nígbà tó bá ń bẹ láyé. Òun jẹ́ ọba wa kúrò náà, wọ́n máa ń àṣé àwọn tán fẹ́ kí ara àwọn tí wọ́n ń sọ ká lè kórìíra àṣà tiwa nílẹ̀ Yorùbá ni. Bó inú mi dùn pé eléyìí gbójú ara rẹ̀ jáde, tẹ̀yìn náà sì rí. Mo sì mọ̀ pé gbogbo àwọn Ọ̀yọ́ náà rí. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn oníṣẹ̀ṣe náà wọ́n rí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Tí mi ò bá wá gbọ́ pé àwọn oníṣẹ̀ṣe gbé ẹni yìí, tàbí pé àwọn Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ tàbí Ọ̀yọ́ Mèsì tàbí Ọ̀yọ́ sá general, tí mi ò gbọ́ pé wọ́n gbé wọ́n ń bá a ṣe ẹjọ́, wà nílé ẹjọ́, wọ́n fẹ́ kó wá púrúfù nǹkan tó fi ẹnu ara rẹ̀ sọ, màá gbà pé bẹ́ẹ̀ lórí, màá gbà pé bẹ́ẹ̀ lórí, torí pé tó bá rí bẹ́ẹ̀, ẹ ní ó jọ bí ẹni pé ẹ ní fẹ́ kí wọ́n wá tú àṣírí yẹn fáyé lé ẹ̀ sí sọ nǹkan kan. Lọ́dọ̀ tèmi tó túmọ̀ sí nìyẹn o. Ó lè mọ́ túmọ̀ sí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì o. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò gbà pé òótọ́ kankan wà nínú ẹ̀, nítorí pé gbogbo ọ̀nà ni àwọn alákatakítí ń wá láti bà ẹ̀sìn àti àṣà tiwa nílẹ̀ Yorùbá jẹ́. Ṣùgbọ́n tí àwọn Ọ̀yọ́ ò bá ṣe nǹkan kan, tá a gbé ọmọkùnrin lọ court, despite the fact pé rójú ẹ̀ náà, tẹ́ bá fi léde fún àwọn èèyàn pé ẹni tó mọ ẹni yìí tó bá sọ fún yín bíi whistleblower, ẹ fún 2 million lásán, kó tó tó dọ́kejì, ẹ rà àwọn tí ó sọ fún yín pé mọ ibi tó wà, mo lè mú yín lọ. Ẹ rà àwọn tí ó sọ fún yín so that mi ò ní kẹ́ ẹ lọ pa. Tẹ́ ẹ bá pa, tẹ́ ẹ bá lọ bá, tẹ́ ẹ pa, á jẹ́ pé òótọ́ ni gbogbo ohun tó sọ. Tẹ́ ẹ bá lọ bá, tẹ́ ẹ lù ú, ó túmọ̀ sí pé òótọ́ ni tó sọ. Tẹ́ ẹ bá lọ bá, tẹ́ ẹ bá ti rí mú ẹ fà léjọba lọ́wọ́, ẹ jẹ́ kó wá púrúfù nǹkan tó sọ. Ṣé ó ṣàdárúkọ? Ó ní Aláàfin Ọ̀yọ́. So ó ní wọ́n kọ́kọ́ pa obìnrin mẹ́jọ, wọ́n kọ́kọ́ pa èèyàn mẹ́jọ, sorry, wọ́n kọ́kọ́ pa èèyàn mẹ́jọ. Nígbà tí wọ́n bá pa èèyàn mẹ́jọ tán, ìgbà tí wọ́n wá bá wá débi ojú olórí wọn gangan gan, wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ pa obìnrin mẹ́jọ míì, wọ́n á wá pa ọkùnrin mẹ́rin, ìyẹn náà tó di 12. Tá a bá wá fi 12, tá a bá fi mọ́ mẹ́jọ, ó jẹ́ 20 èèyàn. Wọ́n sọ fún wa ń sìn wípé 20 èèyàn ni wọ́n ń pa tí wọ́n ń tẹ̀lé àwọn Aláàfin tó ti kú àti bàbá wa tó ṣẹ̀ kú, bàbá wa kú bàbá yèyé tó ṣẹ̀ kú náà ń sìn. Wọ́n sọ fún wa pé 20 èèyàn ni wọ́n ń pa tí wọ́n ń bá wọn lọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, jẹ́rú wa yìí náà máa já tó ní máa nílè lanu sọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe, nígbà tí kìí ṣe pé òun ṣẹ̀ṣẹ̀ ni mí tẹ́lẹ̀. Èmi kàn feel pé there is equal right. Bóyá ìṣẹ̀ṣe ti ní láti tiẹ̀ láti ṣe tó wù, bẹ́ẹ̀ ni Christian ní láti tiẹ̀ láti ṣe tó wù, bẹ́ẹ̀ ni Mùsùlùmí ní láti tiẹ̀ láti ṣe wù. Ẹnìkan ò dẹ̀ lè condemn ẹnìkan. Ní tí mo wà after nìyẹn. Ní tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò sọ mí di Christian, kò sọ mí di ẹlẹ́sìn àbáláyé. Ṣùgbọ́n ẹ̀sìn àbáláyé tàwọn bàbá tó bí mi ni, mi lè pé mi ò ń ṣara wọn. Mo tiẹ̀ sì lè sọ pé mo lè disown Mùsùlùmí, mo lè disown Kìrìsìtẹ́nì, mi ò lè disown àwọn méjèèjì yẹn. Kí wọ́n tó sọ mí ní orúkọ Lárúbáwá níjọ́ keje àbíjọ́ kẹjọ, Yorùbá ni mo kọ́kọ́ jẹ́. Yorùbá lọmọ tí wọ́n bí tà ti sọ lórúkọ pè lórúkọ, ṣùgbọ́n àwọn Yorùbá ti ń pè mí lórúkọ tó wù wọ́n, àwọn ìyá mi ti ń pè mí lórúkọ tó wù wọ́n. Tòkunbọ̀ ní kinní kan ni wọ́n máa orúkọ tó jọ mọ́ bóyá bàbá wọn kan tó lọ tó ti padà dé tàbí nǹkan kankan sá. Yorùbá fond of that. Kí n tó padà wá jẹ́ Abdulrasaq ní ọjọ́ kẹjọ, ó túmọ̀ sí pé Àwọn ìran mi ni mo kọ́kọ́ mọ̀, orúkọ ìran mi ni mo kọ́kọ́ jẹ́ kí n tó wá di mùsùlùmí, because bàbá mi ti ń jẹ́ Adéwálé kan tó bí èmi. Wọ́n lè sọ mí pẹ̀lú Adéwálé ni. Adéwálé kì í so orúkọ Lárúbáwá, ṣùgbọ́n wọ́n máa ń fi pe Ànábì Muhammed sallallahu alaihi wa sallam. Ó ní mo fi sọ fún ọmọ kan tó sọ pé kémi lọ change orúkọ mi. Mo lè sọ fún pé kó sọ fún ànábì náà kó change orúkọ ẹ̀, ká má pè ní Adéwálé mọ́. Èmi náà lè change orúkọ mi. Mi ò yọ sọ, wàláì mi ò yọ sọ, wàláì mi ò yọ sọ. So ẹ̀yin oníṣẹ̀ṣe, ṣe mọ̀ pé eléyìí tó kéré sí ti bọ̀bọ̀ wèrè olórí burúkú tó wá sórí tẹlifíṣàn tí wọ́n á ń sọ iye àwọn èèyàn tóun ti pa, tí ò yẹ kí wọ́n jẹ́ jáde ní station yẹn, ibi tó wá yẹn, station ibi tó ti wá sọ̀rọ̀ yẹn, tí ò yẹ kí wọ́n jẹ́ kó jáde láti ibẹ̀ ló yẹ kí wọ́n ti gbé, kí gbogbo àwọn èèyàn tó bá pa èèyàn wọn kí wọ́n máa wá yọjú, torí fẹ́ ó ti fẹ́nu ara rẹ̀ kà wọ́n. Eléyìí bàbá wa tó pàtàkì jù eléyìí wá bà lórúkọ jẹ́ pé wọ́n pa 20 èèyàn kí wọ́n tó sin wọ́n. Tí Ọ̀yọ́ bá wá kọ̀ tí wọn ò lè ṣèwádìí ọ̀rọ̀ yìí, ah, tá lè gbọ́dọ̀ ìdí court àbí tá lè gbárakùnrin ìdí court kọ́ wá fi ìdí ọ̀rọ̀ tó sọ múlẹ̀, táwọn oníṣẹ̀ṣe náà kọ̀ tí wọn ò lè gbọ́dọ̀ ìdí court, Ọlọ́run gbọ́, mo fi Ọlọ́run lédùmarè sẹlẹ́rì, tó bí ó bá ti tó àsìkò tó yẹ kí n gbọ́, tí mi ò bá gbọ́ nǹkan kan pa ẹ̀, wàláì mi ní sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé mi, àwọn bàbá mi mọ́, mi ní sọ kankan nípa ẹ̀ mọ́, torí wípé tó bá jẹ́ èmi náà wà lára àwọn tán pa tí wọ́n fi bọ̀, tí wọ́n fi sin bàbá yẹn ńkọ́, ta ni ó máa sọ̀rọ̀ fún ilé mi? So mo gbọ́dọ̀ fi rọra mi wò ká tó wá sọ ọ̀rọ̀ ọmọ ọmọ tí kálukú bí, ọmọ tí gbogbo wa bí. Ta ni ọmọ rẹ̀ lè wà lára àwọn tí wọ́n pa yẹn tínú rẹ̀ ó dùn tó bá jẹ́ pé lóòótọ́ ni? Ta ni mọ̀lẹ́bí rẹ̀ ó wà nú àwọn tí wọ́n pa yẹn tínú rẹ̀ ó dùn tó bá jẹ́ lóòótọ́ ni? But ṣe mọ̀ pé ẹni tó allege, he must be able to prove his case beyond reasonable doubt. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó di méjì lọ́wọ́ yín. Wèrè tó wá sọ̀rọ̀ lórí móhùnmáwòrán Ayéfẹ́lẹ́, kò sí tó kan Ayéfẹ́lẹ́ ńbẹ̀, kò sí tó kan Ayéfẹ́lẹ́ ńbẹ̀. In fact, ó yẹ káwa kẹ́yìn pàdé àpò pọ̀ pẹ̀lú Ayéfẹ́lẹ́ láti máa where about of that person ní Ọlọ́run. So kò dẹ̀ kì í dẹ̀ ṣe tẹ́lẹ̀ mú tẹ́lẹ̀ pa tàbí tẹ́lẹ̀ lù. Ẹ bá ti mú tẹ́lẹ̀ pa tàbí tẹ́lẹ̀ lù, ó ti túmọ̀ sí pé lóòótọ́ ni nǹkan tó sọ nìyẹn. Ẹ jẹ́ kó wá proof ara ẹ̀ right, ẹ jẹ́ kó wá sọ pé lóòótọ́ báyìí ló ń ṣe. Ẹ jẹ́ káwọn òbí àwọn ẹni tí ó lòun pa yẹn wá jáde, kí wọ́n wá jẹ́rìí gbé ní court. Tí ò bá rí bẹ́ẹ̀, ah, mi mọ tí mo lè fẹ́ lọ́ra mi sọ sísẹ̀sẹ̀ mọ́. Gbogbo tí mo ń sọ yìí, between now and one month, kí ni létí ní òní ní 6, òní ní 6 oṣù kọkànlá. Tó bá di 6 oṣù kejìlá, tí n bá gbọ́ pé àwọn oníṣẹ̀ṣe ti gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀, tí n gbọ́ pé àwọn Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ kankan lọ́wọ́ lórí ẹ̀, wàláì, Ọlọ́run nídùúmọ̀ rẹ̀ gbọ́, mo máa kúrò nínú rádaràda tí wọ́n là ń ṣe yẹn. A jẹ́ pé lóòótọ́ là ń ṣe nìyẹn, tó túmọ̀ sí lọ́dọ̀ tó nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ má jẹ́ kí n fa kánní ìgùn. Àwọn ọ̀rọ̀ kan tó wà tí mo fẹ́ sọ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi eléyìí ṣe ibi ìdánudúró ní alẹ́ tòní. Mo kí yín, mo yìn yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ojú òní tì yín, àní fi ojú sunkún ara wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin dúdú tẹ́ wà ní diaspora, àsìkò Trump yìí, wàláì, yóò sàn yín síre ni. Àbúrò ò ní jẹ́ tiyín. Ẹ ní sí nínú àwọn tí wọ́n ó lé kúrò nílùú yẹn.
Pẹ̀lú ògo tọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá títóbi àwọn òbí tẹ̀ tara wọn jáde, àtìyá àti bàbá wọn, ní ẹ̀ ní wà nínú, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ní wà nínú àwọn tí wọ́n lè kúrò níbẹ̀ yẹn nítorí Trump wọlé. Pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn. Kò ní jù báyìí lọ lálẹ́ yìí again. Bóyá títí alẹ́ ọ̀la àtúndì míì tá tún máa mú wá sí ojú ìwòran yín. Kó tó dìgbà náà, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé.